Aláròye máa wí o.
Adájọ́ ti ní kí pásítọ̀, ìyàwó, ọmọ ẹ̀ àtàwọn mẹ́rin míín máa lọ́ọ́ gbatẹ́gùn lọ́gbà ẹ̀wọ̀n ńìlọrin. Ilé-ẹjọ́ májísrèétì kan tó fìlú Ìlọrin tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Kwara ṣe ibùjókòó ti pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ ju àwọn afurasí méje kan sọ́gbà ẹ̀wọ̀n títí tí ìgbẹ́jọ́ míín yóò fi tún wáyé lórí ọ̀rọ̀ wọn. Ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ni pé wọ́n lọ́wọ́ nínú ikú ọmọbìnrin kan, Mojísọ́lá Àwésù, ti ilé ẹ̀kọ́ gíga Kwara State College of Health Technology tó wà nílùú Ọ̀fà. Àwọn tí wọ́n wà nínú àhámọ́ báyìí ni Pásítọ̀ Adébáyọ̀ Adéníyì tí ọ̀pọ̀ mọ̀ sí Ogúnṣẹ́, ẹni ọdún 51, ìyàwó ẹ̀ Adéníyì Bùkọ́lá, ẹni ọdún 49, ọmọ wọn Joshua Happiness, ẹni ọdún 21, Kọ́láwọlé Tìmílẹ́yìn, ẹni ọdún 24, àtàwọn mẹ́ta míì. Iléeṣẹ́ ọlọ́pàá ní Kwara ló wọ́ àwọn afurasí ọ̀hún lọ sílé-ẹjọ́ pẹ̀lú àwọn ẹ̀sùn oníga mẹ́fà tí wọ́n fi kàn wọ́n. Àwọn ẹ̀sùn ọ̀hún ni ìgbìmọ̀pọ̀ dáràn, ìpànìyàn, olè jíjà, pípe ara ẹni lóhun tí kò jẹ́, bíbo ẹ̀rí ẹ̀sùn mọ́lẹ̀ àti lílu jìbìtì lórí ayélujára, èyí tí wọ́n ló lòdì sí òfin orílẹ̀-èdè wa. Agbèfọ́ba ASP Isaac Yakub ló wọ́ àwọn afurasí náà lọ síwájú adájọ́ Wàhábì Sàká, tó sì ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé fún adájọ́ lórí bí wọ́n ṣe pa Mojísọ́lá àti bí àṣírí ṣe tú tọwọ́ ọlọ́pàá fi tẹ̀ wọ́n. Ó ní obìnrin kan, Ògúngbẹ̀nró Blessing, ló mú ẹ̀sùn lọ sí àgọ́ ọlọ́pàá nílùú Ọ̀fà lọ́jọ́ kẹsàn-án oṣù kẹjọ ọdún 2024 yìí. Níbẹ̀ ló ti sọ fún àwọn ọlọ́pàá pé òun wà pẹ̀lú ọ̀rẹ́ òun tó jẹ́ akẹ́kọ̀ọ́ bíi tòun, ìyẹn Àwésù Mojísọ́lá, nínú yàrá nígbà tí Mojí gba ìpè látọ̀dọ̀ obìnrin kan, Kọ́láwọlé Tìmílẹ́yìn, tí òun náà jẹ́ akẹ́kọ̀ọ́ bíi tàwọn nílé ẹ̀kọ́ kan náà. Blessing sọ fáwọn ọlọ́pàá pé pẹ̀lú ìpè yìí ní Tìmílẹ́yìn fi so Mojísọ́lá pọ̀ mọ́ ọ̀dọ́mọkùnrin kan, Adébáyọ̀ Joshua Happiness, tó jẹ́ akẹ́kọ̀ọ́ fásitì Summit nílùú Ọ̀fà níbẹ̀, kó tó di pé Mojísọ́lá di àwátì tí wọ́n sì padà bá òkú ẹ̀ lórí àkìtàn. Ọlọ́pàá olùpẹ̀jọ́ ní ìwádìí fi hàn pé Happiness tàn Mojísọ́lá lọ sílùú Ìlọrin ni pé àwọn fẹ́ lọ síbi ayẹyẹ àṣekágbá ti fásitì Summit Ọ̀fà àti fásitì Al-Hikmah tó fẹ́ wáyé ní òtẹ́ẹ̀lì Whitefield, tó sì ṣekú pa á níbẹ̀. Ó rọ ilé-ẹjọ́ kó ju àwọn afurasí náà sáhàámọ́ ọgbà ẹ̀wọ̀n títí tí ìwádìí yóò fi parí lórí ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kàn wọ́n. Adájọ́ Wàhábì Sàká gbà sí lẹ́nu, ó pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ jù wọ́n sáhàámọ́ ọgbà ẹ̀wọ̀n Òkè Kúrá nílùú Ìlọrin. Lẹ́yìn náà ló sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2024 yìí. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.